Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yo, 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 what's up, what's up, what's up, what's up? Guess who I got here? Ẹ̀gbọ́n mi, bóyá ń lọ.
How far now? Kò sí wèrè.
Ah, ó ti padà. Alright, ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣe yìí?
Ẹ́ à ń ṣèkómọ ni.
Ìkó kí lẹ gbé yìí?
À ń ṣèkómọ ni.
Ta ń bímọ?
Ìwọ náà ló bímọ. Ìwọ ló bímọ lọ́wọ́.
Ah, ó máa Insta blog eré ni o, tell them o.
Kí ni wọ́n béèrè pé kí là ń ṣe bí fúngbà tó rí kámẹ́rà lẹ́yìn?
Ṣé ẹ gbọ́ rẹ̀? Ṣé ẹ gbọ́?
Gbogbo nínú.
Filẹ̀!
Tí lè mo rí ẹ tó.
Ẹ, bàbá o.
Ẹ, mo rún fún ẹ, ọmọ mi o.
Jọ.
Abẹ́ ìjù apá.
Ẹ̀gbọ́n mi, já o sí jọ. Look out for this one, man.
Continue to grow in Jesus' name.
Amen.
God will continue to be with you.
Amen. Amen.
I love you so much, my brother.
Love you too, boss.
Ó wà pa.
Filẹ̀. Eh, look out.
Eh.
2019. Bow.
Hello, the proletariat. I have a pronouncemento, promulgation, and asseveration that is paramount to all and sundry. There is a new movie in town by one of the most supercalifragilisticexpialidocious theatrical thespian, Ibrahim Chatta, and the title is Olokiki Oru. This motion flick will resuscitate, rejuvenate, reanimate the movie world as we're going to be unleashing a beautiful gargantua gaga movie that is educative, entertaining, and a total preeminent conglomeration of erudition. Yeah, this premiere is imminent in two major cities, Ibadan on the 27th of July 2019 and in Lagos on the 3rd of February 2019. You don't want to miss this premiere for anything because the conviviality milieu of the premiere is going to be captivating, fascinating, tantalizing, scintillating, titillating, mesmerizing, and everything.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.